Alátẹ.
Yes, sir.
Àríyìn sí òsì nǹkan.
Ó wà, sir.
Kí ló ṣẹlẹ̀?
Ẹjọ́ bàbá ọmọ mi ni mo mú wá. Ní ó ti pé ọdún kan lénìí tó ti mú ọmọ ọdún 4 kúrò lẹ́gbẹ̀ẹ́ mi. A jọ ń gbé ńgbà yẹn, èmi àti ẹ̀ sì jọ wà ńgbà yẹn ni. Ó mú ọmọ yẹn kúrò lẹ́yìn mi láì bá mi sọ. Ó sì mú fún ẹ̀gbọ́n ẹ̀ pé kó lọ máa gbé bẹ̀.
Sáàfáà náà lọkọ yín?
Bẹ́ẹ̀ ni sà.
Sáwọn náà lẹ bójú fún?
Rárá, lẹ́yìn ìgbà tí mo kúrò bẹ́ẹ̀ ni mò ń bójú.
Lẹ bójú.
Mo wá délé, mo wá béèrè pé ọmọ ń kọ́. Ó ní wọ́n ní ó ti mú, àwọn àǹtí ẹ̀ ti mú lọ. Mo ní, "Àà, báwo náà ṣe máa mú lọ?" Ìyá ẹ̀ náà dẹ̀ wà ńbẹ̀. Àwọn ẹ̀gbọ́n ẹ̀ obìnrin mẹ́ta ló wà ńbẹ̀ àti àbúrò ẹ̀ ọkùnrin kan. Mo wá lọ bá mummy ẹ̀ pé báwo náà ṣe máa ṣe irú nǹkan báyìí. Wípé láìṣe pé mo nǹkan kan ò ṣe mí, mo dẹ̀ wà okay, a dẹ̀ jọ wà látàárọ̀ ọjọ́ kejì ọdún ìtúnu àwẹ̀ ni. Ẹ dẹ̀ bá mi sọ pé ẹ fẹ́ mú ọmọ lọ sọ́dọ̀ ìkan láàrin yín, lára yín. Ìyá ẹ̀ wá ní ẹ, wọ́n fi ràn mí lọ́wọ́ náà ni kí n má rí bí ẹ pé wọ́n fọwọ́ ọlá gbá mi lójú.
Ah ah, ẹ̀yin àtọkọ yín sì jọ wà?
A jọ wà ní o.
Irú èèyàn wo lọkọ, ọmọ ìlú wo lọkọ yín?
Ọmọ Ṣakí ni.
Ah.
Ọmọ Ṣakí ni ìyá àti bàbá ẹ̀ náà.
Èyí Ṣakí.
Bẹ́ẹ̀ ni wọ́n.
Ṣakí, Ṣakí èsè ẹranko, Ṣakí èsè ẹran náà.
Èkó ní gbé.
Ṣé wọ́n máa sọ fún yín tí wọ́n bá súnmọ́ yín? Because no, ẹ jẹ́ ká wò náà, irú èèyàn bẹ́ẹ̀ yẹn gan, bóyá yọkẹ́ kíyàwó ẹ̀ mọ́ ẹlẹ́gìrì bẹ́ẹ̀ wúrẹ́ ṣe máa súnmọ́ra wọn, tájà máa súnmọ́ra wọn ni. Because mo imagine ẹni tó bímọ tẹ́ fẹ́ mọ́mọ́ rẹ̀ lọ lọ́sìn bì kan tí ò wá sí àjọsọ láàrin ọkọ àtìyàwó.
Kò sájọsọ.
Pé ìwọ ìyàwó mi o, mo rò pé kọ́mọ ẹ̀yọ́ wà níbí báyìí o, kọ́mọ ẹ̀yọ́ wà níbí báyìí o, fún di báyìí, fún di báyìí, fún di báyìí o, tíyàwó náà wàá fi condition lẹ̀ pé ṣé wọ́n ṣàjà ló máa wò ó, ṣé wọ́n fi sí school bó ṣe wà ń bì, ṣé kinní kankan kan tẹ́kàn mú gìrì báyìí, wọ́n kàn jù síbì kan.
Bẹ́ẹ̀ ni.
Hey, ayé mọ̀ ń dára o, ayé mọ̀ ń lógba o. Ṣakí náà, ah, hey, gbogbo àwọn Ṣakí tẹ̀mí mọ̀, ọmọlúàbí ni wọ́n. Ṣé Ṣakí ni wọ́n lóòótọ́ àbí wọ́n kàn ń bọ́ jẹ́ Ṣakí jókòó?
Ṣakí ni wọ́n o, Ṣakí ni wọ́n.
Ṣé tògún ọ̀rọ̀ kíkan náà?
Bẹ́ẹ̀ ni sà.
Ọdún wo ní tẹ́ ẹ ti mọ́ ọmọ kúrò lọ́dọ̀ yín bẹ́yẹn?
Èní ló pọ́dún kan, May 3rd, 2022.
Ọ̀dọ̀ ta ni wàá mọ̀ mọ́ yín lọ?
Ọ̀dọ̀ ẹ̀gbọ́n ẹ̀, ẹ̀gbọ́n ẹ̀ yẹn ń gbé níjẹ̀bú Òde.
Ah! Níbo lẹ́yìn àtọkọ yín ẹ̀ jọ ń gbé?
À ń gbé lẹ́kọ̀ọ́ ní after Ẹ̀pẹ́.
Níbo lọkọ yín ń gbé báyìí?
Ibẹ̀ náà ló sì ń gbé báyìí.
Sẹ́pẹ̀lẹ́ Èkó lẹ́yìn náà dẹ̀ ti wá báyìí?
Ìbàdàn lèmi wà ń sìn.
Ẹ ti marry sí Ìbàdàn?
Mi ì marry o, mi ì tí ì marry.
Ẹ ti rí marry?
Bẹ́ẹ̀ ni sà.
I don't understand. Ẹ dẹ̀ bójú lọ́dọ̀ ọkọ yín yẹn.
Bẹ́ẹ̀ ni. Lẹ́yìn ìgbà tí wọ́n mọ́ ọmọ lọ, mo ṣáà mo gbìyànjú láti mú mọ́ra, mi ì rí mú mọ́ra. Ìgbà tó wá dijọ́ kẹta, mo wá lọ sí school táǹtí ẹ̀yẹ tí ń ṣiṣẹ́, torí mi mọ́lé wọn tó ń gbé gan, mi mọ bí màá ṣe débẹ̀. Mo wá lọ bá wọn pé, "À, kí ló dé tẹ́ ẹ ṣe mọ́mọ́ mi? Mi ì fún yín lọ́mọ." Àǹtí yẹn ṣáà bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sí mi, "Ẹ ìwọ ó láyà." Màá dẹ̀ rí i pé mo da ìgbẹ́ sí ibùjókòó ẹ̀ tó ń halẹ̀ mọ́ mi níjọ́ yẹn.
Àǹtí yẹn ò bímọ?
Ó bímọ ẹyọ kan. Ọmọ yẹn máa ti tó 20 years báyìí.
Mélòó ń ti yín?
Mo bí mẹ́ta.
Àwọn amúkànnù mẹ́ta.
Bẹ́ẹ̀ ni.
Tọ́.
Ọkọ àǹtí yẹn wá Ọkọ àǹtí yẹn wá ń jábọ́ ńjọ́ yẹn pé, à, ẹ àwọn wọn bá wọn náà sọ o, àwọn dẹ̀ kìlọ̀ fún ìyàwó àwọn kó má fagídí mọ́mọ lọ́mọ o, ìyàwó àwọn ni ò gbọ́ o, kìnnì kan kìnnì kan.
Wọ́n fi ṣe ń tútù.
Ọkọ wọn ṣáà ń jábọ́ níjọ́ yẹn, but àǹtí náà ṣáà ń halẹ̀ ni pé òun máa dàgbẹ́ síbùjókòó ẹ̀, máa make sure pé mo ṣú ẹ̀ ó láyà nǹkan kan. Mo ṣáà kúrò ń bẹ́ẹ̀ níjọ́ yẹn, mo dẹ̀ gba ọ̀dọ̀ àwọn òbí mi lọ, mo lọ fẹjọ́ sùn wọ́n pé ọkùnrin yìí ti ń ṣe tipẹ́ o, ṣùgbọ́n eléyìí tó ṣe, ẹ̀mí mi ò gbé mọ́ o, kẹ́ wá bá mi dá sí o. Àwọn òbí mi dẹ̀ tẹ̀lé mi lọ, wọ́n lọ bá wa parí ẹ̀. Ìgbà tán wá sọ̀rọ̀, wọ́n wá ń parọ́ mọ́ school wípé torí kọ́mọ lè máa lọ school ni, torí kinní kan kinní kan.
Kò lọ school lọ́dọ̀ tí
Ó lọ school lọ́dọ̀ tèmi o, ó ń lọ school lọ́dọ̀ mi o. Wọ́n ní ẹ kò lè kọ́ 1 to 200 ẹ̀ kinní kan. Wọ́n ṣàbẹ̀rẹ̀ sí ní parọ́ oríṣiríṣi. Mo ní ṣé ẹ rí mi lẹ̀ kẹ́ ẹ sọ gbogbo eléyìí fún mi kẹ́ tó mọ́ ọmọ lọ. Wọ́n ṣàbá wa yanjú ẹ̀. Èmi ṣáà mo ṣáà gbọ́kàn kúrò ńbẹ̀ pé kódà kò sí wàhálà, ìgbà tí ò sí ní tí mo fẹ́ ṣe sí i. A tún wá lọ sí ilé ọdún, mo tún pàdé àǹtí yẹn ń bẹ̀. Àǹtí yẹn tún bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sí mi pé ìwọ ẹranko yìí, èmi ò kí àwọn dáadáa, àwọn òbí mi ò kọ́ mi dáadáa, nǹkan kan. Mo ṣáà ṣe kúrò ńbẹ̀ nìyẹn. Mo lè gba ilé wa lọ. So lẹ́yìn ìgbà yẹn tí mò ń sick pé wọ́n mọ́ ọmọ kúrò lẹ́gbẹ̀ẹ́ mi, mo ṣáà ní kó fún mi láàyè kí n lọ tọ́jú ara mi lọ́dọ̀ àwọn òbí mi. Bí mo ṣe lọ, ó wá bẹ̀rẹ̀ sí ní parọ́ pé èmi ti kọ̀ òun lẹ̀ o, èmi ní èmi ò ṣe mọ́ o. Ah, mo ní mi ì sọ bẹ́ẹ̀ pé èmi àti òjà ká tó kúrò nílé.
Ó ṣàdí pé ó ṣáà ní kí n má wálé mọ́, pé òun ò fẹ́ rí mi mọ́, pé kí n máa lọ. Wọ́n á padà discover pé àǹtí yẹn náà ló ní kó lé mi jáde ńlé omi mọ nǹkan tí mo ṣe fún wọn o. Mo ṣáà ti kúrò ńbẹ̀ báyìí.
Ó tó gbà o.
Ní September last year ni mo kúrò ńbẹ̀. Láti ìgbà yẹn wá rè, kò jẹ́ kí n rọ́mọ yẹn. Tí bá ní mo fẹ́ rọ́mọ báyìí, á máa yí mi sọ́tún, á máa yí mi sósì, á máa halẹ̀ mọ́ mi. Mo dẹ̀ ti gbé lọ sí welfare. Àwọn yẹn náà gbowó lọ́wọ́ ẹ̀. Wọ́n ní kó ọmọ máa lọ sọ́dọ̀ àǹtí ẹ̀ padà, kó máa wá ṣọlídé.
Welfare ti bo?
Lẹ́kọ̀ọ́ ni, Èkó ni welfare yẹn wà.
Welfare Èkó.
Police, Ìkẹjà Police Command, police headquarters.
Ẹ ṣọ́ pé wọ́n gbowó lọ́wọ́ ẹ̀?
Bẹ́ẹ̀ ni, mo rí ibi tó ti ń transfer owó sí wọn.
Wọ́n á ní kó yẹ kọ́ ọmọ máa lọ.
Kọ́mọ padà sọ́dọ̀ àǹtí ẹ̀.
Kẹ́ ẹ má rọ ọmọ mọ́.
Wọn ní kí n wá rọ ọmọ mọ́. Wọ́n ní tí ọmọ bá tó bá ti dìgbà holiday, kó máa wá ṣe holiday. Ìgbà tó dẹ̀ dìgbà holiday tí mo tún bí léèrè, kò dá mi lóhùn, ó ń halẹ̀ mọ́ mi ni. Ó ń halẹ̀ mọ́ mi. Mi ì dẹ̀ mọ ibi tọ́mọ wà. Mo wá gbọ́ information pé ọmọ yẹn wà nílé ẹ̀. Mo ṣáà ṣe lọ, mo wá lọ pẹ̀lú ọ̀rẹ́ mi kan àti sister mi kan ní ọjọ́ Friday tó lọ yìí. Nígbà tá a dé bẹ̀, wọ́n ti ẹ̀ ń ṣènáwó kan lọ́wọ́ mi, ìmọ̀ ìnáwó tó ń ṣe. Mo ṣáà ṣe rọ́mọ yẹn lọ́ọ̀kan, ó sáré wá dì mọ́ mi, ó ṣáà ń béèrè pé àbúrò òun ń kọ́.
Bó ló ṣe dá yín mọ̀?
Mi ì mọ bó ṣe dá mi mọ̀, mi ì mọ bó ṣe dá mi mọ̀. Ìgbà tó dọ́dọ̀ mi ni mo ṣẹ̀ṣẹ̀ ṣe ojú fún un, ló tún wá ní, "À, mummy, ọmọ àbúrò mi ń kọ́ nǹkan kan." Mo ṣáà sọ pé ó wà. Bí bàbá ẹ̀ náà ṣe yọ, mo wá sọ fún bàbá ẹ̀ pé mo wá kí ọmọ mi ni o. Ó dẹ̀ ní owó ní kí n má kí i, pé kí n ṣáà máa kọjá territory yìí. Mo dẹ̀ mú fóònù, mo fẹ́ snap ọmọ yẹn pé kí n máa lọ. Bá àǹtí ẹ̀ kan ṣe dìde nìyẹn. Wọ́n wá fẹ́ já ọmọ yẹn gbà lọ́wọ́ mi. Mo wá ní, "À, ṣé mi lè bọ́ ọmọ mi sọ̀rọ̀ ni?" Pé ẹ ní sùúrù. Bí gbogbo àwọn family ẹ̀ ṣe dìde nìyẹn o. Àǹtí ẹ̀ tó mọ́ ọmọ lọ, ó yọ ìbòjú lójú mi, ó ṣí ìjáàbù mi. Ọkọ àǹtí ẹ̀ ó fọ́ mi létí lẹ́ẹ̀mejì. Ìyá ẹ̀ náà dìde. Gbogbo àwọn àǹtí ẹ̀ mẹ́rẹ̀ẹ̀rin ló dìde tán dọwọ́ bò mí, tán ná mi. Wọ́n yọ ìbòjú mi, wọ́n ṣí ìjáàbù lórí mi. Àwọn tá a jọ lọ náà wọ́n ná wọn. Àǹtí mi tá a jọ lọ gan-an, mi mọ nǹkan tán ká bò wọ́n lọ́wọ́, ọwọ́ wọn dáràn jẹ̀ dìsìn yìí. Wọ́n ṣe nà wá kúrò ńbẹ̀ nìyẹn tán pariwo olè lé wa lórí. Mi mọ nǹkan tí mo ṣe fún wọn, mi mọ tán fẹ́ fọmọ mi ṣe, ẹ gbà mí o.
Ọjọ́ kíni yẹn?
Ọjọ́ Friday tó lọ yìí.
Màá wá rán yín padà sí welfare tẹ lọ ní police headquarters ẹ báyìí. Gbogbo bẹ́ẹ̀ ṣe sọ fún mi pátá, ẹ wàá sọ ń bẹ̀, because mi ìmọ̀ tó rí lè ṣẹlẹ̀, bóyá èròjọ́ yẹn tán ni, bóyá kankan ṣẹlẹ̀ tẹ́yìn ò sọ ni, tẹ́ ẹ̀ sọ fún wa ni. Kò sẹ́ni tí ó gbọ́ ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí tí ó mọ̀ wò pé ṣé ń tẹ́ gbogbo tí wọ́n ṣe ìdẹ̀bálà ká ìmú, ṣé wọ́n lè ṣe lóòótọ́. Ó tó bá yẹ pé nǹkan kan ni wọ́n ṣe tó fi justify nínà yín àbí àwọn tí wọ́n ṣe, when they get to that place, they should be able to explain. Nígbà tẹ́ ti ní matter lọ́dọ̀ wọn tẹ́lẹ̀, tẹ́ ti ní file lọ́dọ̀ wọn, tí wọ́n dẹ̀ sọ wípé kẹ́ ẹ máa rí ọmọ, tẹ́ ẹ dẹ̀ lọ rí ọmọ, tó yẹ pé nínà lókù tí wọ́n náà yín, right, tẹ́ ẹ̀ ní right láti ya fọ́tò ọmọ yín ni. Tẹ́ bá ń fòun jáde, tẹ́ ẹ ya fọ́tò ọmọ yín. Kí lórúkọ ọkọ yín?
Salami Saheed.
Iṣẹ́ kí ló ń ṣe?
Ó ń supply building materials, granite, àwọn sharp sand and
Kí làwọn èèyàn mọ̀ sí dáadáa tí wọ́n fi mọ̀ pé òun là ń sọ?
Orúkọ Sidwal lórúkọ company.
Sid?
Sidwal, Sidwal Nigeria.
Ní Ìjẹ̀bú àbí Ẹ̀pẹ́?
Ní Ìbẹ̀jú Lẹ́kì.
Ní Ìbẹ̀jú Lẹ́kì.
Òun ni chairman àwọn suppliers. Ìbẹ̀jú Lẹ́kì.
Níbẹ̀jú Lẹ́kì.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ẹ̀yin supplier níbẹ̀jú Lẹ́kì, ẹ káalẹ́ o. Ẹ̀yin supplier níbẹ̀jú Lẹ́kì, Sídúàlù àbí?
Bẹ́ẹ̀ni sir.
Sídúàlù chairman yín lọ́mọ̀já mọ̀ pé yín ìwà tí wọ́n ní ẹ́ wùyé mi ò faramọ́ o. Èmi èé faramọ́ kí wọ́n sọ pé èèyàn gangan ó hùwà tá a fi lè ròyìn èèyàn rẹ̀ àbẹ́ẹ̀gẹ́tẹ̀, ìwà téèyàn ò fi lè ròyìn pé ọmọlúwàbí lẹ́ni o, kí wọ́n sọ pé èèyàn wù ú, èmi kì í faramọ́. Ṣùgbọ́n ẹ bá mi sọ fún Sidwal wípé agbẹ́jọ́ ẹnìkan dá ní Yorùbá ń pè lágbà òsìkà, kí wọ́n dákun, kò pọn dandan, yóò jìnnà tí wọ́n bá ṣẹ̀ṣẹ̀ bá ní wọ́n ṣẹ̀ṣẹ̀ wá bí, kí wọ́n pàdé obìnrin yìí níjò lẹ́ràáyè lọ sí police headquarters náà ti gbowó yẹn.
Mo lè lọ ní ọ̀sẹ̀ yìí ni.
Ẹ jẹ́ kí n mọjọ́ tẹ́ lọ, àlejò lọ náà ni mò ń sọ.
Ní Wednesday. Mo lè lọ lọ́la, mo lè lọ lọ́tùnla.
Ẹja Friday máa ń ṣọ̀tò.
Bẹ́ẹ̀ni.
Ẹja mọ̀lá àbí kí lẹ fẹ́?
Bẹ́ẹ̀ni sir.
Kí wọ́n pàdé ẹ, kí ló ṣẹlẹ̀ lọ́la? Ẹ sọ fún mi. Kí wọ́n pàdé obìnrin yìí ní ibi tí wọ́n ti ní kọ́mọ ọmọ lọ sọ́dọ̀ ẹ̀gbọ́n wọn gbà tán jọ kó ara wọn lọ bẹ̀, kí wọ́n pàdé ara wọn bẹ̀ lọ́la. Sidwal, Olórí àwọn supplier níbẹ̀ jù Lẹ́kí, ṣé wọ́n ti fẹ́ yàwó mi ni?
Bẹ́ẹ̀ ni sà.
Lẹ́yìn ìgbà tẹ́ kúrò ńbẹ̀ ni o?
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ṣé ẹ fẹ́ fẹ́ wọn padà?
Mi ì fẹ́ padà o.
Ẹ fẹ́ wọn padà sóde nu yín?
Bẹ́ẹ̀ ni.
Tá a bá rọgbọ́n dá sí ńkọ́?
Mi ì fẹ́.
Ẹjọ́ bá dọ̀la, ẹjẹ́ àjọ lọ ká lọ pàdé wọn.
Ok sà. Ẹ ṣé
Tá a bá débẹ̀, á mọ̀ tó kù tá a ṣe.
Ẹ ṣé sà.
Nẹ́tì ní tí.